Ojúmọ́ ire o, ìbà Ọlọ́run Elédùmarè ọlọ́jọ́ ìní. Ọba lórí oṣó, ọba lórí àjẹ́, ọba lórí ẹlẹ́bọ lóògùn, ọba lórí adáhunṣe, ọba lórí emèrè, ọba lórí àfáà, ọba lórí wòlíì, ọba lórí àwọn olóṣùgbó, ọba lórí alárágbó, ọba lórí emèrè omi, ọba lórí ọlọ́ṣun, ọba lórí gbogbo ọkùnrin, ọba lórí gbogbo obìnrin. Tá bá wá rẹ́ni tó sọ pé Elédùmarè kì í ṣe ọba lórí tòun, ẹ jẹ́ kó ṣàlàyé fún wa wípé agbára tóun ń lò ó ju tọlọ́run ọba lọ, ká mọ ibi tá a máa gbèrú wọn sí. Ẹ rí topic tí mo lò lé nìyẹn. Topic yẹn ní ewu ńlá tó ń bẹ nínú ká máa sin ìyá àgbà ẹni tàbí bàbá àgbà ẹni sílé àjèjì. Ewu ńlá gidi ni o. Kò tí ì sí much time fún mi láti sọ̀rọ̀ torí bí mo ṣe sọ, à ń múra fún àdúrà òkun lọ́wọ́. Àǹbólúwa tí ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè. Mo gbọ́dọ̀ dé òkun lénìí, bó jẹ́ láàrin ìṣẹ́jú 2 kí n ṣàdúrà fún gbogbo ẹ̀yin followers tẹ́ dúró tì wá. Mo dẹ̀ ń fi àsìkò yìí, mo fi ń jẹ́ kó yé gbogbo ẹ̀yin ènìyàn tí ẹ̀ ń béèrè wípé ibo ni mo wà, ẹ fẹ́ mọ ọ́fíìsì mi, tí mo dẹ̀ ń sọ fún yín pé torí àwọn tó ń lépa ara wọn láì ṣe èmi kò jẹ́ kí n fi location sílẹ̀. Àwọn tí mò ń dá lóhùn gan, orí íńtánẹ́ẹ̀tì ni mo ti ń dá wọn lóhùn. Ṣùgbọ́n fún ògo Ọlọ́run, a máa bẹ̀rẹ̀ sí ní ríra wa létí òkun lẹ́ẹ̀mejì nínú oṣù, bẹ̀rẹ̀ láti inú oṣù tá a wà yìí lágbára Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ tí mo dẹ̀ jẹ́ níṣẹ́, mo ti ṣe iṣẹ́ yín, iṣẹ́ yín ti wà nílẹ̀. Kò sí ẹnì kankan tí mo jẹ́ níṣẹ́ tí iṣẹ́ rẹ̀ kò ti wà nílẹ̀ ní bí mo ṣe ń sọ̀rọ̀ yìí. Kó rí mi kó gba iṣẹ́ ẹni báyìí. Arìn ọ̀pọ̀lọpọ̀ ìrìn, ọ̀pọ̀lọpọ̀ ní iṣẹ́ wọn gan ò bá ti dọ́wọ́ wọn o. Ṣùgbọ́n nígbà tí àwọn ajínigbé tí wọ́n tàn mí gbé lọ sínú igbó lọ́jọ́sí, tí wọ́n dẹ̀ ṣe oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ ìkà fún mi, ṣùgbọ́n tọ́lọ́run ò fi ẹ̀mí mi lé wọn lọ́wọ́. Mi ò kó fóònù mi kúrò ńbẹ̀, àáfàá jóná ń béèrè irùngbọ̀n bọ̀. Mo dúpẹ́ wípé wọ́n dá fóònù mi padà. Ṣùgbọ́n nígbà tí fóònù mi máa dọ́wọ́ mi, gbogbo email, Gmail, gbogbo WhatsApp contact, everything ti dàrú. Ó jẹ́ kí n sọ ọ̀pọ̀lọpọ̀ WhatsApp contact ọ̀pọ̀lọpọ̀ nù, tó jẹ́ pé pẹ̀lú àsìkò àti ọ̀pọ̀lọpọ̀ sùúrù ni mo ṣe ń wá bí mo ṣe fẹ́ get wọn. Ẹ̀yin tí mo ti get, mo kí n pé àdìjọ kú oríire. Ìmọ́lẹ̀ tuntun tá a mú wọnú ayé yìí á ṣiṣẹ́ fẹ́mi àti yín lágbára Ọlọ́run. Ẹ̀yin tí mi ò dẹ̀ tí get, tẹ́yin náà tí get mi, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ má fi ṣèbínú. I'm ready for you. Bó tilẹ̀ jẹ́ pé a ò mọ̀ tá, a ò mọ ọ̀rẹ́ mọ́, a ṣáà ń fi ẹ̀mí ìgbàgbọ́ a fi ń bá oníkálukú tò. Èmi mọ̀ wípé ilẹ̀ ò ní ṣaláìmẹ́ni tó bá dalẹ̀, but ìyí tó jẹ́ kókó jù lénìí ni wípé gbogbo iṣẹ́ pátápátá, àtẹni tó ń sọ̀rọ̀ wípé wọ́n fẹ́ gbalẹ̀ lọ́wọ́ òun, òun fẹ́ iṣẹ́ tóun lè lò tí wọn ò fi ní rí ilẹ̀ yẹn gbà, iṣẹ́ ti wà ńlẹ̀ o. Àtẹni tó sọ wípé nǹkan ọmọkùnrin òun ò ṣiṣẹ́ mọ́, iṣẹ́ ti wà ńlẹ̀ o. Àtẹni tó sọ wípé ọkọ sá lọ mọ́ òun lọ́wọ́, òun dẹ̀ fẹ́ kórí òun ó jà, iṣẹ́ ti wà ńlẹ̀ o. Àtẹni tí àwọn olówó gbàyàwó ọ̀lẹ tó ti fi ibùgbé ẹ̀ tó ti fi ṣe ilé, iṣẹ́ yín ti wà ńlẹ̀. Bólúwá tí ń bẹ tẹ́mi ẹ̀ sì wà láàyè. Orí WhatsApp yẹn náà láti máa sọ̀rọ̀, 08060683917. Kò jẹ́ bó ṣe jẹ́, kò sí àsìkò. Ẹ jẹ́ ń sáré sọ ewu ńlá méjì sí mẹ́ta tó ń bẹ nínú pé kí wọ́n má sin òkú sí ilẹ̀ bàbá ẹ̀ tàbí sílé ẹ̀. Ǹjẹ́ tí ẹ mọ̀ ìdí tí ọ̀pọ̀lọpọ̀ fi máa ń sáré pé àwọn fẹ́ kọ́lé, àwọn fẹ́ nílẹ̀? Ǹjẹ́ tí ẹ mọ̀ ìdí tí ọ̀pọ̀lọpọ̀ fi máa ń jà sílẹ̀? Ǹjẹ́ tí ẹ mọ̀ ìdí tí ọ̀pọ̀lọpọ̀ fi máa ń jà sí orísun wọn? Ǹjẹ́ tí ẹ mọ̀ ìdí tí ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n fi máa ń jà sí ìlú? Ǹjẹ́ tí ẹ mọ̀ ìdí tí ọ̀pọ̀lọpọ̀ fi máa ń jà tó bá pè wọ́n ní ọmọ àlè? Torí ilẹ̀ ni. Inú ilẹ̀ láti jáde, nínú ìlú láti jáde, Ilẹ̀ náà la máa padà wọlé sí tó bá tásìkò nínú ìlú wa, kì í ṣe nínú ìlú onílùú o, nínú ìlú wa ni o. Ẹ jẹ́ kí ìyẹn máa yé wa. Number one, ewu àti àjálù ńlá tó ń bẹ fún ẹnikẹ́ni tí wọn ò bá sin sílé. Ewu ń bẹ fún àwọn ọmọ ẹ̀. Ni mo ṣe ń fi àsìkò yìí bẹ̀ gbogbo àwọn ọmọ bàbá Suebebe. Mò ń fi àsìkò yìí bẹ̀ wọ́n. Ṣẹ́rí tí òkú bá ti kú, ńṣe lèèyàn máa ń forí jì o. Ẹ̀ṣẹ̀kẹ̀ṣẹ̀ tí bàbá yìí lè ti ṣẹ̀yìn, mo fi Elédùmarè mo fi bẹ̀ yín. Tẹ́ ẹ bá foríjì bàbá yìí, ọ̀la yín lẹ foríjì, ayé yín lẹ foríjì o. Tó bá jẹ́ pé bàbá yìí sì lọ́mọ, tó bá jẹ́ pé ó sì lọ́mọ láyé, ẹ jọ̀ọ́, ẹ gbìyànjú, ẹ bá mi ṣe kí message dọ́dọ̀ àwọn ìran bàbá Suebebe. Àgbàlá Gabriel kì í ṣe àgbàlá itẹ́ òkú o. Ibi tí wọ́n ti ń gbàdúrà, táwọn ológo ti ń béèrè fún ògo lọ́wọ́ Ọlọ́run, ibẹ̀ ni o. Ibi tí àwọn ènìyàn ti ń tọrọ fún àánú lọ́wọ́ Ọlọ́run àti lọ́wọ́ ènìyàn, ibẹ̀ lọ́pẹ́ o. Ẹ̀yin dìdìrìn tọ́rọ̀ òye, mo ti sọ pé ẹ má yọ̀dọ̀ mi o. Àwọn tó ń bú Àgbàlá Gabriel.